Ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tó pa. Màmá mi kẹ́ pè mí, màmá yẹn ló ṣe ń kúrò lára òun ni. Ó ní Nàìjíríà gọọmẹ̀ntì gbẹ̀mí ọmọ 40 years lọ́wọ́ òun. Ọmọ yẹn wá ilé ni o láti London, ó wá aṣọ lídé nílé, kò mọ̀ pé òun bọ̀ wá kú lé ni. Nàìjíríà ń gbomijé lójú abiyamọ. Nàìjíríà ń gbọmọ ọlọ́mọ lọ́wọ́ ọlọ́mọ. Yóò bá ẹjẹ́ àjọ ronú, ká la ojú inú wa. Kì í ṣojú mọ́bọ̀lùgì, ojú mọ́kọlùgì, ojú mọ́jásí kòtò yìí. Ojú inú ni kẹ́ ẹ jẹ́ ká là, kárí n tó ń ṣẹlẹ̀, ète, ìpinnu àti ìlànà tí àwọn Fúlàní ti làálẹ̀ fọmọ Yorùbá. Kẹ́ ẹ tètè jágbọ́n bàtà ẹsẹ̀ wa, ká kó aṣọ wa pẹ́pẹ́pẹ́pẹ́, ká máa ní Yorùbá kí ló ṣẹlẹ̀, ká máa pariwo a ò ṣe mọ́ o lórin tá ń kọ́. Ẹ já pé orílẹ̀-èdè yìí, Nàìjíríà yìí ṣe bí ìsinmi fún ọmọ Yorùbá. Nígbà tẹ́nìyàn ní holiday ní London, tó ní kó ń wá sí ìlú bàbá òun, ìlú ìyá òun, tó dẹ̀ wà nínú ilé, inú ilé ló wà o, tí bọ́ǹbù dẹ̀ ṣẹlẹ̀ ní Bódìjà, tó dẹ̀ dìrò ẹ̀rùn. Kẹ́hìndé ọmọ ọlọ́mọ, wọ́n gba ọmọ 40 years lọ́wọ́ òbí. Kí ni result tó padà? Èsì wo náà padà wá fún ọmọ Yorùbá? Yorùbá, let us think twice. Wọ́n bọ́ǹbù nígbà ayé Buhari, wọ́n bọ́ǹbù ilẹ̀ Yorùbá. Nígbà ayé Jonathan, ṣe ti gbàgbé ní bọ́ǹbù ṣẹlẹ̀ nígbà yẹn. Ìgbà ayé Yar'Adua gan, bọ́ǹbù ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni. Nígbà ayé Ọbásanjọ́, ẹ ti gbàgbé Ìkẹjà, bọ́ǹbù ṣẹlẹ̀. Ìgbà ayé Tinubu ọmọ wa, wọ́n tún ju bọ́ǹbù lù wá. So ti wá di, wọ́n ti wá sọ ilẹ̀ Yorùbá di regular customer of bomb. Bọ́ǹbù gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹni ìjọba tó bá dé, bọ́ǹbù gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n fi ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, wọ́n fi ń ṣe ìràpadà. Ìpẹ̀yìn yìí ò ní dáa. Ẹ̀jẹ̀ á lọ. Àkókò rèé, ọmọ Yorùbá, láti la ojú inú wa, kárí tí àwọn ará bíbá ìgbà léèrò fún ọjọ́ ọ̀la wa. Ẹ jẹ́ á lọ. Ṣé ẹni tó wálé tẹ́pá Kẹ́hìndé ẹ̀, ṣé ẹ rò pé táyé ẹ̀ alálàá pé òun tún fẹ́ wálé ni? Ṣé àwọn bàbá àtàwọn ìyá ẹ̀ máa tún lálàá pé àwọn ń bọ̀ nílé ni? Ẹ jẹ́ á lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ kúrò nídìí ọ̀tẹ̀. Ẹ máa gbóhùn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ ẹni. Ẹ̀yin àgbààgbà, ẹ kúrò nídìí ọ̀tẹ̀. Ẹ̀yin abiyamọ, abiyamọ, ojú yín dà? Ẹ dìde. Kò sí ìjọba ìgbáyé Babangida, wọ́n bọ́ọ̀bù ilẹ̀ Yorùbá. Kí la ṣe? Kí la rà? Kí la rà? Kí la rà tá a sanwó? It is because pé ilẹ̀ wa iná náà fẹ́ gbà, ilẹ̀ wa iná ní problem wọn. Ìyá mi tó mi kẹ́ ẹ̀ kọ́mọ Kọ́mọláfẹ́, fáàrí yín ò ní wọ mi. Ẹ jẹ́ lọ. Nàìjíríà yìí ṣe bí ìsinmi fún ìran Yorùbá. Ó ṣe wá jẹ́ every government tó bá ti débẹ̀, wọ́n á máa bọ́ǹbù wa ní, wọ́n á máa bọ́ǹbù wa ní. Ní mo fi sọ wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á la ojú inú yín. Àwọn billionaire àwọn àdá company lẹ̀ mọ́. Àwọn Fúlàní ló ń dá ilé iṣẹ́ sìmẹ́ǹtì, ilé iṣẹ́ Indomie, ilé iṣẹ́ this, ilé iṣẹ́ that, wọ́n dálẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ká wá béèrè pé kí ló mú kí àwọn ọ̀dọ́ wọn máa bọ̀ ní ilẹ̀ Yorùbá? Every blessed day, Bí mo kí tó máa bẹ̀rẹ̀ report, bẹ̀rẹ̀ program tí mò ń ṣe yìí, àwọn boys wa ti pè mí pé trailer àwọn bíi mẹ́ta náà dá padà ní ọ̀nà Kogi tán bá wà fà pé, "What is your mission? What is your mission?" Tọ́ bá dẹ̀ dé, tọ́ bá ti rí street kan pàápàá, wọ́n náà ṣa ẹ̀ alu káàkiri, wọ́n wá gbalẹ̀ lọ. Àwọn kan wà lẹ́yìn Ayẹmí gáràjì ládó mi báyìí. Yorùbá mọ̀ bó ṣe ń finá sórí òrùlé sùn. Ọlọ́pàá ò lọ bẹ̀rí lọ check wọn, and àwọn tó wà bẹ́ẹ̀ sọ pé they carry weapon there. Mi rí kọ́lọ́pàá lọ bẹ̀rí kó lọ check wọn. Ọlọ́pàá will not go there torí pé they are in charge. Ọlọ́pàá ò ní lọ bẹ̀ lọ check wọn torí pé 86% of policemen tó wà lẹ́kìtì, they are Fulani. That is why they have opportunity to be bombing, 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 bomb, bomb, bomb everywhere in Yoruba land. It is good. Under the Buhari, wọ́n pa wá bó ṣe wù wọ́n. A nítorí Buhari wà lórí oyè ni o. Ẹ mọ̀ pé ọmọ wọn ló wà lórí oyè, oníṣẹ́ àmọ́ àwọn Fúlàní all over the Africa. Buhari tí kò níjọba, ọmọ títí wá wà ń bẹ̀, wọ́n ti sì tún bọ́ǹbù wa. Kí là ń dúró ṣe? Oore wo ní Nàìjíríà ṣe ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé Nàìjíríà tó mú ọmọ yín kàwé tí ò jẹ́ oríṣẹ́ ṣe? Ṣé Nàìjíríà tó sọmọ yín di alárìnkiri? Ṣé Nàìjíríà tó gba àlàáfíà lọ́wọ́ ọmọ yín tó gbé àìsàn lé wọn lọ́wọ́? Ṣé Nàìjíríà tó gba ògo lọ́wọ́ ọmọ yín tó gbé igbó lé wọn lọ́wọ́? Ṣé Nàìjíríà tó gba bright future lọ́wọ́ àwọn obìnrin wa tó sọ wọ́n di olóṣó international? Yorùbá, ẹ jẹ́ á lọ. Ẹ̀yin àgbààgbà yìí, ẹ la etí inú yín, ẹ la ojú inú yín. Ojú inú, ojú inú òun náà ní ejò ń lò. Bàbá Professor Bọ́lájí Akínyẹmí, ẹ dìde, ẹ sọ̀rọ̀. We don't want Nigeria anymore. Bàbá General Alani Akínríadé, ẹ̀yin dà? Ẹ dìde. We don't want Nigeria anymore. Bàbá mi Chief Olúfàlàyé, Fúlàní ti wá ka yín mọ́kò yín rí. Kí ló dé tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀ mọ́? Ẹ dìde. Àwọn àgbààgbà wọn ń sọ̀rọ̀, ẹ̀yin náà sọ̀rọ̀. Ṣebí Yorùbá wípé kò síkú tó máa pa gbàgẹ́ tá à ní bá àpò lórí ẹ̀ ń bẹ̀. Ọwọ́ ilé ìta wà, kò síkú kankan tó máa pa yín. Ẹ̀yin ará Ìbàdàn, protest tó ń lọ yẹ, ẹ má jẹ́ dáwọ́ dúró. Protest yẹ kì í ṣe tẹlẹ́bì nìkan o, ẹ̀wọ̀n gógó jẹ nìkan kọ́ o. Ẹ má jẹ́ aṣọ wípé ọmọ ikù nìkan lójú tó bá ti róúnjẹ bí orin kọ̀lítì ni, tó bá ti róúnjẹ kò lójú tì má rárá. Ọmọ àlè léwóró nínú ìgbẹ́ o, ọmọ àlè léwóró nínú ìgbẹ́ o, ọmọ àlè léwóró nínú ìgbẹ́ o, tó bá ti róúnjẹ kò lójú tì má rárá, ọmọ àlè léwóró nínú ìgbẹ́ o. Ọ̀rọ̀ ilé ti kúrò lọ́rọ̀ oúnjẹ nìkan. No protest yẹ yìí ṣe tẹbi nìkan, kì í ṣe tọ̀wọ́ gógó oúnjẹ nìkan. Tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ bá yó, tí wọn bá jẹ́ kọ́mọ yín ó ṣe rere ńkọ́? Tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ bá yó, tọmọ tẹ́ ẹ ní graduate mẹ́rin tí mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ wà ní àkàtà yìí tó jẹ́ pé ẹ̀yin lẹ ṣì ń bọ́ wọn. No, that is not the plan of our forefathers to the Yorubas. Let us go back home. Iléyá, ọmọ Yorùbá, Iléyá, orúkọ búburú, Orúkọ amọ́ro ni ẹjẹ́ abórúkọ burúkú Nàìjíríà ìkábọ́lẹ̀. Let us go back to our own orísun. We don't want Nigeria again. Ẹ pín orílẹ̀-èdè burúkú tó pè ní Nàìjíríà yìí, orílẹ̀-èdè tí ò lálàáfíà, orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn agbénipa ní í ṣe ìjọba, orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ìka ènìyàn ló wà ní ipò agbára, orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn ọ̀dájú tí ń fọmọ ọlọ́mọ ṣẹ́ṣọ́ ló wà lórí ipò agbára. We don't want that type of country anymore. We the Yorùbá, we ọmọlúàbí, ọmọlúàbí. Ẹ lọ Google ẹ̀, the meaning of ọmọlúàbí. Ẹ mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe Yorùbá lógo ni. Kí ló dé tá a bá kọni Olúwa ní ilẹ̀ àjòjì? Kí ló dé tá a bára wa nírú ipò tá a bára wa yìí? Kí ló dé tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ dákẹ́ bí omi omi àmù? We are going. The only solution to the problem ni wípé we are going. We don't we oyún inú tẹ́ bá lórí ọ̀fẹ́ kẹ́ ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ oyún inú ọmọ Yorùbá tó ìwà nú ni o. A sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má bí mi sí Nàìjíríà o. Ẹ ti kí n tó jáde, ẹ ti parúkọ yẹn dá o. A jẹ́ Nàìjíríà mọ́. Ẹ pcc ẹ kò ní kálukú máa mú títí ẹ lọ. Ẹ pcc ẹ kí Yorùbá kó gbájúmọ́ títí ẹ, kó gbájúmọ́ àbàrí títí ẹ, kí Yorùbá ó kọ́ná kó kóná mọ́ títí ẹ. Why? Ẹ já think twice pé every government tó bá dé Nàìjíríà, wọ́n á rí bí bọ́ǹbù ní ilẹ̀ Yorùbá. Bí wọn ò bọ́ọ̀bù ẹ̀, wọ́n á rí ilé gáàsì kan tá máa dáná lù. Bí wọn ò bọ́ọ̀mù, bí wọn ò rí ilé gáàsì tá máa dáná lù, àwọn wèrè tá wà táǹkà èyí, they are all Fúlàní o. Àárín èrò níbi tí ọmọ Yorùbá bá pọ̀ sí, ibẹ̀ náà ti bá la táǹkà wọn mọ́lẹ̀ tá a ṣáná sí, wọ́n á dẹ̀ escape. Ènìyàn wá jó lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ ti gbàgbé ilé tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta lọ́jọ́ àná. Ẹ ti gbàgbé ilé tó ṣẹlẹ̀ ní Bẹ́gà. They know how to waste the Yorùbá peoples. Enough is enough. Kò rí ẹ̀ ò ṣẹlẹ̀ ní Kaduna o, kò ṣẹlẹ̀ ní Sokoto o, kò ṣẹlẹ̀ ní Zamfara o. Ilẹ̀ Yorùbá yìí náà ni wọ́n reduce the population wa because they want to conquer us, they want to take our land. Enough is enough. Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, nígbà ayé Ọba Síjú Adé Okùn Adé Olúbùṣe second, ilẹ̀ Yorùbá ò ẹ̀ka tàǹtà ẹ̀ka tà yìí. Nígbà ayé bàbá wa Adésọjí Tadéláwó Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀ Ìjẹta, they stand for the Yoruba race, use everything they have to defend the Yorubas. Gọ́ọ̀mẹ̀ntì kan tó máa wá bá wọn kó fẹ́ bribe wọn á ṣe kó tó o ti rójú olóró rí. Ọba nìyẹn, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí ń gbàdọ̀bálẹ̀ president, ọba tí ń gbàdọ̀bálẹ̀ governor, ọba tí ò gbàgbẹ̀rẹ̀, tí ò fi àwọn ènìyàn tàfàlà. Ògúnlùsì, Babátúndé Ògúnlùsì, wọ́n ní kì í dọwọ́ ẹni kó bọ́ dànù, kì í dorí ẹni kó bàjẹ́. Ohun tí Yorùbá ń là kọjá nígbà títí ẹ yìí is bad. Forget about money, you are still young. Ògúnlùsì, forget about money, you are still have long way to go. Àdúrà tá à ń gbà fún ẹni kókó pẹ́ lórí àpèrè yẹn, kó pẹ́ lórí àpèrè àwọn baba ńlá baba ńlẹ̀ Yorùbá. But all the former Ọọ̀nis, wọ́n wùwà ilé tẹ̀ ń wò sá. Ògúnlùsì, wọ́n wùwà ilé tẹ̀ ń wò yìí. All the former Ọọ̀ni of Ife, the Ọọ̀ni of Yorùbá, they are not a party rappers.
Kẹ́ tó bá wọn ní occasion, á jẹ́ pé occasion yẹn kan gbogbo ilẹ̀ Yorùbá. They use everything they have to defend the Yorùbá race. That is the task on your head. Èyí tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn, kì í ṣe party. Àwọn aráàlú ló yẹ kẹ́ máa bá, kẹ́ máa mingle pẹ̀lú wọn, not the politicians. We are sinking, we are bleeding. Aláké Tẹ̀gbá, Àkárìgbò, Olúbàdàn, Òṣèmàwé Tòǹdó, Déjì Ìtàkùrẹ́, Ajérò tí gbogbo ilẹ̀ Jérò pátá, Ọ̀ràngún Ilé Ìlá, all the big, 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 the giant, giant, giant king in Yorùbá land, ẹ̀ ń sùn lórí àkókò yìí ló yẹ kọ́ orun wẹ̀ nírú àkókò yìí. Ẹ̀yin bàbá yìí, ẹ̀ ń sùn, ẹ jí. Oorun wẹ̀ lákòókò yìí kọ́. Ẹ ti gbàgbé pé ọmọ Yorùbá lẹ jọba lé lórí, pé tó bá dẹ̀ pa gbogbo ọmọ Yorùbá tán, a lè pè yín lọ́ba mọ́. Àwọn tó pa ọmọ àwọn tẹ́ jọba lé lórí, àwọn náà ló máa gbẹ̀mí yín. Ẹ wo àwọn ọba méjì tẹ́ pa yẹ, àwíwíwíwíwí, àfọ̀fọ̀fọ̀fọ̀, wọn náà wọn ò gbọ́. Ẹ jí. Táwọn olóṣèlú bá ń hùwà burúkú wọn, ẹ̀yin ló yẹ kẹ́ máa correct wọn. Kì í ṣe pé kọ́ máa gbowó wá bàbá, kọ́ máa gbowó wá bá yín ní palace, kó jẹ́ pé ìlù táwọn olóṣèlú bá lù fún yín lẹ́yìn á máa jó sí. Òun ló sọ Yorùbá dà bó ṣe dà yìí o. Ẹ jí lójú oorun yín o. A ṣe Nàìjíríà mọ́ o. Orúkọ burúkú tó ń gba ògo wa lọ́wọ́ wa yìí, orúkọ burúkú tí ò jẹ́ kí eku ó ké bí eku yìí, orúkọ burúkú tí ò jẹ́ kí ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn yìí, orúkọ burúkú tí ò jẹ́ kí Yorùbá ó dé ilẹ̀ ìlérí yìí, we don't want it again. Ẹ jí lójú oorun yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ sọ wípé àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdèdè. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ẹ máa ṣe lọ, olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ máa ṣe bọ̀ o, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Wọ́n pa Yorùbá, ilẹ̀ Yorùbá ń ṣàìsàn. Wọ́n sọlẹ̀ Yorùbá di battleground. We have a senator, we have a rep that say that he want to go and ṣojú ọmọ Yorùbá, but when they reach Abuja, they bẹ̀rẹ̀, they gbàgbé ọmọ Yorùbá, they ṣojú ara wọn. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀ o, senator àti rep, including the governor, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ó wà lọ́wọ́ Olúwa. Majority of you know that eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ yín, ẹ gbàgbé ìran ìran yín, ẹ gbàgbé ilé ẹ̀yin gan lẹ hand over Yorùbá land to the Fulanis. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. You know the right thing. Ẹ gbọ́, kí ló bá dé ńbẹ̀ kí Yorùbá ó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ìtàn jẹ́ ó di mímọ̀ fún wa wípé wọ́n fi èrú gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wọn ni. Ìtàn jẹ́ ó di mímọ̀ fún wa wípé Yorùbá ti wà before Nigeria. Ìtàn jẹ́ ó di mímọ̀ fún wa wípé our forefather, wọ́n bí wọn as a Nigeria. Ìtàn jẹ́ ó di mímọ̀ fún wa pé Yorùbá ti ń lògbà kí àwọn ará bíbà yìí kan tó jáde síta. Onísànnífikọ́rí ẹ̀ pé a ti ń ṣoge kí wọ́n tó ṣoge, a ti ń lògbà kí wọ́n tó lògbà, àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. In 16th century, àwọn bàbá wa ti ń gbé Àwọn ìyá wa ti ń gbé ní city, inú gbóṣe ní Fúlàní wà ń gbà yẹ, wọn àti ìjáde síta. Kí ló dé táṣáájú wa wá dèrò ẹ̀? Kí ló dé tọmọ ológo wa wá dọmọ olófo? Kí ló dé tó nílé wa wà rí lẹ́gbẹ́ mọ́? Kí ló dé tí ọmọ Yorùbá ò fúnra? Kí ló dé tá ò láròjinlẹ̀? Kí ló dé tí kò tiẹ̀ wá sí ọpọlọ wa wípé ó mọ̀ yẹ ká padà sí orísun wa? Kí ló dé tá ò rò pé orísun wa tó ti ń sun adùn, tó ń sun oyin, tó ń sun ìgbádùn, tó ń sun free education, free health, scholarship, good work, road network, iná ìmọ̀nàmọ́ná tó dára? Kí ló dé tá a rò pé orísun kan ti sun orísun, ó ti sun adùn sínú ayé wa, tá a dédé wá bára wa nínú orísun tó sun ìkorò sínú ayé wa lénìí? Kí ló dé tá ò padà? It is a taboo. It is barbaric. It is a shame ká gbọ́ pé ọmọ Yorùbá sọ wípé Yorùbá ò gbẹ́dọ̀ padà sí orísun wọn. Pẹ̀lú gbogbo tó ju ọmọ Yorùbá rí, ká ìrí ọmọ Yorùbá kan tó máa sọ pé wọ́n Nàìjíríà. Ẹ mọ̀ pé bí Yorùbá ò bá ṣépè, orísun Yorùbá máa ṣépè fúrú ẹni bẹ́ẹ̀. Pẹ̀lú nta ojú nta rí, everyday bad news, everyday bad bad news. Bí wọn ò jí ni gbé lókè, wọn á jí ni gbé nísàlẹ̀. Bí wọn ò jí ni gbé nísàlẹ̀, wọn á jí ni gbé lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì. Ìbànújẹ́ wa ń dorí àgbà Yorùbá kodò every blessed day. Ẹ já padà síbi tá a ti ń bọ̀. Ẹ já padà sílé bàbá wa. Let us reject Nigeria totally. Orúkọ burúkú yẹn já kọ́ pé we are not part of Nigeria again. Nigeria ò ṣe wá lóore. Gbogbo wa là ń gbàdúrà kọ́ ọmọ ó jèrè wa, pé ọmọ ni ó jogún o, aṣọ iyè tí mo ra, ọmọ mi ni yóò jogún o, iṣẹ́ ọwọ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo iṣẹ́ tí àwọn bàbá wa ṣe lẹ̀, Nàìjíríà ò jẹ́ àríjogún. Nàìjíríà gba port wa lọ́wọ́ wa, wọ́n gba airport wa lọ́wọ́ wa, wọ́n gba oríṣiríṣi nǹkan wa lọ́wọ́ wa. Wema Bank ní, Access Bank ní, Agbọ́mọgbẹ Bank ní. Wọ́n gba gbogbo what belong to the Yorùbá, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wá sọ wá sí kólóbó. Adẹ̀ ń wòran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà sì ń pèsè wọn torí ìjẹkújẹ. Ẹja padà wálé. This is my little advice to the Yoruba youth. Ọ̀dọ́ tó bá fẹ́ rí ayé gbé, tí ò fẹ́ gbégbé ìgbé ayé ìnira bí irú ilé tí àwa ń gbé yìí, you will reject what that country called Nigeria totally. You will reject it. Tó bá faramọ́ Nàìjíríà, ó lè rógòlò. Tó bá faramọ́ Nàìjíríà, ó máa ráre kú ni. Tó bá faramọ́ Nàìjíríà, at any time ló lè jáde tó ò ní padà wọlé, torí wọ́n máa bọ́ǹbù ẹni. Bí wọ́n bọ́ǹbù ẹ, wọ́n á rán kidnapper sí ẹ. Torí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá náà fi ń ṣe ìràpadà Nàìjíríà, and we must say no to that. We must say no to that. One of my friend, 2015, 2019 láti dọ̀tá. Because of what? Àwọn ṣe pé we must have our own nation back. But thank God for the yesterday, he apologized pé bàbá bàbá Èkìtì, ohun tó ń sọ lóòótọ́, òtítọ́ ni. Ọkàn ṣe wà rí sí pé Nàìjíríà ò lè tó mọ́. Màá ti ń sọ fún yín, Nàìjíríà ti kú. Ọlọ́run gan ò lọ́wọ́ sí Nàìjíríà. Nàìjíríà ti kú. Dead country ní Nàìjíríà. Kan sí ló kù. Mọ́ṣúárì tẹ́gbẹ́ sí ó ti gan. Kan sí ló kù. Ẹ mọ̀ pé tó bá ti gbókùú sí mọ́ṣúárì, nothing work again. Ó ti gan. That is why lẹ́fi rí pé tí òfin sóhun kankan tó ṣiṣẹ́ ní Nàìjíríà mọ́. Nàìjíríà ti gan nínú mọ́ṣúárì. Kan sí ló kù kó jẹra. Let us say no to Nigeria. All Nigeria youth, ẹ la ojú inú yín.
Ẹ la ojú inú yín, kẹ́ ẹ la etí inú yín, kẹ́ ẹ lè gbọ́ràn, kẹ́ ẹ la ojú inú yín, kẹ́ ẹ lè rí ohun tí àwọn Fúlàní ti ní ńlẹ̀ ní ìpamọ́ fún yín. Wọ́n á pa bẹ́tẹ̀. They want to conquer the Yoruba land as they conquer the Fulani land. We must not allow it. And if we are say that we don't want to allow it to happen in Yoruba land, we must separate ourselves out of Nigeria. In the beginning, we are not in Nigeria. Borrow name ni. Aṣọ alá tẹ́nìyàn bá dẹ̀ yá aṣọ bákan méjì ni, bí ò bá tóbi ju èèyàn lọ, aha èèyàn eléyìí ó há wa ni. Tẹ́nìyàn bá dẹ̀ wọṣọ tó há, kò ní ní àlàáfíà. Aṣọ Nàìjíríà ò gba Yorùbá lọ́rùn ní àfi ní àlàáfíà. Ẹ̀jẹ̀ abọ́lẹ̀ ká padà sí orísun wa. God bless you. Ẹ rí àánú gbà. Ilẹ̀ Yorùbá máa gbè yín, kò ní gbẹ̀yìn ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, we need your support. Every one of us. A fẹ́ bombard Igboho land, bombard Igboho land, bombard Igboho land. Please, ẹ ṣàánú wa, a nílò ìrànlọ́wọ́ yín. Bó jẹ́ bàbá Èkìtì lẹ, ẹ message mi lórí Messenger. Ẹ jọ̀ọ́, ẹ pé Ọmọlúkà, ẹ pé àwọn bẹ́ẹ̀ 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 yìí ṣíṣí state. A fẹ́ kán mọ̀ pé ọmọ Adéyẹmọ ó lérò lẹ́yìn. We need your support and Heavenly Father will support you. Ilẹ̀ Yorùbá máa gbè yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń làkàkà pé kí ìran Yorùbá má dèrò ẹ̀yìn, pé kí ògo Yorùbá yẹ kó bú jáde, we are the number one. Tó bá pé Nàìjíríà ní giant of Africa, irọ́ ló wà bẹ́ẹ̀. We are the number one. First television in Africa, this is a Yorùbá. First 26 building story Cocoa House belong to the Yorùbá. Ìtọ́jú di mímọ̀ fún wa. Port tí wọ́n gbà lọ́wọ́ wa yẹn, tá a máa gba nǹkan wa padà. Africa country mẹ́jọ under the baba Awólọ́wọ̀ ń gbà yẹn lọ́hùn náà san tax fún ilẹ̀ Yorùbá, torí pé gbogbo tó bá ń kó bọ̀, ọ̀dọ̀ wa náà ti ń gbà. Glory yẹn gbọ́dọ̀ padà. Please join hand together and let us reject country called Nigeria. Ilé ikú ni, ilé àrùn ni, ilé òṣì ni, ilé àdánù ni, ilé àṣeìrí ni, ilé àwọn kidnapper ni, ilé àwọn armed robber ni, ilé àwọn rituals ni. Ẹ má gbà láti kàn fi yín ṣe ritual. Èyí tán fi wá jógùn ó tó gẹ́, tán fọmọ ológun wá jógùn tó gẹ́. Ẹ jẹ́ apá Nàìjíríà run kí Nàìjíríà tó pa wá run. Kill Nigeria before Nigeria kill you. Destroy Nigeria before Nigeria destroy you. Collect your glory back.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.